Orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ti ṣe gudugudu méje yàyà Mẹ́fà ní bàbá Tinubu gan bá bínú lọ́ bá yọ Ẹgbẹ́dòkun dànù bí ìgbálẹ̀ gbà.
yàyà mẹ́fà. Abẹ́rẹ́. Abẹ́rẹ́.
Kábíyèsí Elédùmarè.
Elédùmarè.
Ọmọ Yorùbá, a kú oríire.
Ó lágbára. Oríire ńlá ni.
Ah! Ọwọ́ ti tẹ àwọn ọ̀tá ọmọ Yorùbá.
Ọwọ́ tẹ̀ wọ́n gan
Ohun tá a fẹ́ jẹ́ kọ́ lọ́hún ṣe, Ọlọ́run ti ṣe.
Ó ti bá wa ṣe o.
Àdúrà wa ti jà gbà.
Ká máa dúpẹ́ lọ́wọ́.
Ọlọ́run ti gbèjà wa.
Ká máa dúpẹ́.
Ẹ ṣeun o.
Bàbá.
Bàbá.
Ẹ ṣeun o.
Jésù.
Ẹ ṣeun o.
Bàbá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé o.
Jésù.
Kí la ó fi san bí ó ti pọ̀ tó Ẹgbẹ̀rún owó kò tó fún ìyìn kábíyèsí Elédùmarè.
Orí rẹ láyé wa? Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
Ọmọ Yorùbá, Amẹ́ríkà ti ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti kó àwọn ọmọ wọlé bíbà.
Bíbà.
Kódà wọ́n ti dárúkọ American government. Wọ́n ti pass bill, wọ́n ti ní gbogbo àwọn tó jẹ́ terrorist ní Nàìjíríà, àwọn tẹ̀tẹ̀ lè fọkàn sí, àwọn financier wọn, gbogbo ẹ̀, wọ́n ti dárúkọ wọn.
Lẹ́ẹ̀ni Pátápátá.
Ọmọ Yorùbá, a kú oríire. Kò tí pẹ́ o, àwọn Amẹ́ríkà yarí.
Oríire ńlá ni.
Wọ́n ní gbogbo ohun tó bá gbà làwọn máa fún.
làwọn máa fún un. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní níbi táwọn níbi tó délé níyì, gbogbo ohun tó bá ń jẹ́ ìdàlúrú, mi ìfẹ́ sọ lóyìnbó tó kọjá, ìbàlújẹ́, ìpànìyàn, ìyanijẹ, ìtorí ẹ̀sìn kan tí ò ní túmọ̀ pa ẹni ẹlẹ́ni, ìtorí ẹ̀sìn rọ́kan fi gbẹ̀mí ọmọ Yorùbá, ṣẹ̀ríà, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, American government ti kọ̀wé, ó tó ti di ohun àná nílẹ̀ Yorùbá.
Ìbàlújẹ́. Ìpànìyàn. Bẹ́ẹ̀ni, ìjínigbé. Bẹ́ẹ̀ni o.
Ṣe rí pé Donald Trump ṣe dáadáa fún wa? A kú oríire.
Gan ni. Oríire ńlá ni.
Donald Trump support wa débi wípé ó ní gbogbo nǹkan tó máa jẹ́ kílẹ̀ Yorùbá kó ní àlàáfíà, òun la òun máa ṣe. Tilẹ̀ Yorùbá ló kà wá.
Ló kà wá o.
Ilẹ̀ Ìgbò ò kàn mí.
No, Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ Haúsá ò kàn mí. Ọ̀dọ̀ àwọn Fúlàní ò kàn mí.
Ọkàn wa.
Torí pé kí ni? Inú ara ẹni là kọ́kọ́ gbọ̀n ká tó gbọ̀n tààràtà.
Àgbẹ̀dọ̀ ni ẹ.
Ọmọ Yorùbá, iná ò ní jó wa.
Inú ìjọ wa ọ̀ láti Èdùmàrè.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọmọ ogun Amẹ́ríkà, wọ́n ti ya dé bí omi.
Bí dìbà.
Tí n bá sọ̀rọ̀ fún yín, kẹ́ mọ̀ pé confirm ni.
Confirm nílé o.
Àwọn ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ní bá ṣe ń ràn ìjọba ní Nàìjíríà kò tẹ́ àwọn lọ́rùn.
Àwọn ò fẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ń wò pé ẹ wọ́n yọ Ẹgbẹ́tókun, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Lẹ́yìn tí wọ́n yọ ń kọ́, bàbá Tinubu jẹ́wọ́ ọmọ kọ.
Ọmọ ọkọ lọ́jọ́ Àbílẹ̀.
Wọ́n fi Fúlàní síbẹ̀. Àwọn Sultan, gbogbo àwọn Fúlàní yẹn, wọ́n ti yarí pé ọmọ àwọn ló gbọ́dọ̀ jẹ next IG. Bọ̀ bàbá Tinubu fi hàn àwọn Fúlàní wípé ohun tí yàrá ìyá yín ò tó lẹ́ ń pera yín.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá bí yàrá ìyá ìdánu yín, tí n bá ti yan Túnjí.
Túnjí Ọlátúnjí.
Ọlátúnjí Dísù, kí ni olórúkọ?
Rilwan.
Bóyá Rilwan ní Ọ̀ṣun.
Rilwan.
Olórúkọ mùsùlùmí kan.
Ọlátúnjí Rilwan.
Ọmọ Yorùbá ni bàbá tún yàn. Àwọn ọ̀tá Yorùbá ò ní ṣoríire. Ah, bàbá Tinubu, ẹ káàrí, ẹ kú ọmọ kọ́ ṣe.
Oh, ayé wọn máa sá málámálá.
Tẹ bá mọ ẹrù tAmẹ́ríkà tó kó wọlé kọjá bẹ́ẹ̀.
Ah. Ó lọ gan ni, ó lágbára.
Àwọn kan sọ̀rọ̀ àti Tinubu pé kọ́ bá gbàgbà Amẹ́ríkà, kọ́ bá ṣe kinní kan, kọ́ bá yọ yọgbẹ́ tó kun, kọ́ bá ṣe kinní ọ̀yẹ́ kan. Bàbá Tinubu mọ̀ pé olórí burúkú ni wọ́n fẹ́ kó àwọn sí wàhálà ni.
Ọ̀rẹ́ kan sí wàhálà nìyà.
Bàbá yẹn ti gbọ́n jù.
Ó ṣàpá.
Bẹ́ẹ̀ náà làwọn kan kó àwọn jọ ń gbà kan ní ọ̀ tó ti dọ̀rọ̀ àná báyìí.
Ah.
Ìṣẹ́ tó bí ìyá ẹ̀dá àfẹ́ tó bá fẹ́ kú.
Níbo? Wọn ò bí wọn ò bí àwọn Bẹ́ẹ̀ ni.
Ta ní jọ máa kú apá níwájú ọmọ akú yányán. Ọ̀rọ̀ yìí kọjá ọ̀rọ̀ wọn ni wọ́n ní.
Kí lẹ̀ ń sọ yìí?
Ègbègbègbè tí ègbè.
Ẹgbẹ̀ tẹ́lẹ̀.
Ẹ gbọ́ nǹkan tí bàbá Tinubu sọ ní nígbà kan táwọn àgbààgbà Fúlàní tó ní ó gbọ́dọ̀ mú olóyè Sunday Igboho, ó gbọ́dọ̀ pa Sunday Igboho, ó gbọ́dọ̀ ṣe gbá, ó gbọ́dọ̀ ṣàwó.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ ti gbọ́? Níbo?
Bàbá Tinubu ní kí ló ṣe? Ohun tó bá ṣe ní kẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni nà.
Ẹ o ṣàmọ̀ pé onto politics, bàbá Tinubu lé ogun wọn dànù bí ajá.
Ẹ Away.
Mo ń bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀ni yìí, ẹ àwọn Fúlàní wọ́n ti di powerless
Wọn jámọ́ kan náà yá mọ̀.
tribe. Wọ́n jẹ́ nǹkan kan mọ́.
Kankan.
Bàbá Tinubu ti ṣẹ́ gbogbo ìyá apá wọn.
Pátápátá.
Bẹ́ẹ̀ ni IG tó yọ yìí náà, wọ́n ṣe fún ìfẹ́ ọmọ Yorùbá ni.
Bẹ́ẹ̀ ni.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pariwo, kò ń ṣe Sowore nìkan o, àìmọye àwọn alágbára Nàìjíríà tó ń pariwo wípé wọ́n gbọ́dọ̀ yọ Ẹgbẹ́tókun.
Bẹ́ẹ̀, àwọn dáadáa.
Bàbá Tinubu dẹ̀ mọ̀ wípé ẹbí ni wá.
A gbọ́dọ̀ máa kọ̀rọ̀ síra wa lẹ́nu, pàápàá jùlọ tó bá jẹ́ òtítọ́ ọ̀rọ̀ báyìí.
Ah, láíláí.
Mo gbọ́ kankan, allegedly, àwa ò sí ń bẹ́ẹ̀, kò sì kàn wá. Sahara Reporters gbé jáde náà wípé wọ́n transfer 100 million, bí a náírà ní bí a dọ́là ní, I don't know, but the figure is 100 million. Bóyá Enugu àbíbí kan nílẹ̀ yìí ìkọ́nà Security Trust Fund wọn, wọ́n ní wọ́n transfer owó sí àbẹ̀gbẹ́ tó kàn gbogbo àtàtúmọ̀ máa rí níbò míì, wọ́n tún sọ pé ọmọ wọn ló transfer ẹ̀ sí owó security vote, owó tó ní kó máa fi ṣọ́ọ̀lù.
Èwo la fẹ́ dìbò náà? Èwo la fẹ́ dìbò? Ṣọ́ọ̀lù.
Èmi ò sọ pé bó ṣe rí nìyẹn o.
Dáàbò.
Allegedly.
Lì.
Allegedly.
Lì.
Allegedly.
Lì ní bẹ́ẹ̀ ni.
Nísìnyí a fẹ́ bọ́ sí ìpele kejì. Ká tó bọ́ sí ẹja, sáré dókè ọ̀hún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọ lọ, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ pè wọ́n.
Ìwọ tó bá fẹ́ dira, ìwọ tó fẹ́ rúbọ, tó fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, bóyá àrùn ìkórìíra làwọn ayé dà sí wọ lára, O ò lórí ọkọ, o ò lórí aya, o fẹ́ gbàwé gbèlú, o fẹ́ pé lọ́mọkùnrin.
Ẹ pè wọ́n. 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 Adé, ẹ pè wọ́n. Ẹ pè wọ́n.
Bàbá Máyégún, nọ́mbà wọn nìyẹn o.
Ok.
Níjọ́ tí wọ́n ti ń fi àwọn òyìnbó jẹun, kò fọ́ mọ́ wọn lọ́wọ́ rí o, kò sì ní fọ́, kò nítorí yín fọ́. Now, ẹ já padà síbi tí a ti ń bọ̀ ká tó bọ́ sí pele kejì lórí ọ̀rọ̀ IG Ẹgbẹ́tókun.
Bẹ́ẹ̀ tó kún.
Gbogbo alámọ̀ ipa tí Ọmọyẹlé Sowore tọ́kó lórí yíyọ Ẹgbẹ́tókun.
Tó kó.
Tẹ́ bá dẹ̀ wo ohun tí Ọmọyẹlé Sowore náà ń jà fún, ohun tó tọ́ nìyí. Òfin Nàìjíríà sọ pé tíyàn bá ti tó retirement age, ó gbọ́dọ̀ lọ sinmi ni.
Bẹ́ẹ̀ni, after 35 Normal.
Ó lè padà wá ṣe politics.
Bọ̀dọ̀ rẹ̀ kọ́ sinmi náà.
Civil servant, ọlọ́pàá ní ẹni àmì tó bá ti wọ age kò gbọ́dọ̀ retire, pàápàá jùlọ tó bá ti lóye ọdún báyìí. Bàbá wa Ẹgbẹ́tókun, wọ́n ní wọ́n ti due fún retirement. Ìgbà yẹn ló wá gba appointment IGP.
Kọ́pá láti ẹ̀. Abẹ́rẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá náà ló wà tó fẹ́ di IG.
Dáadáa tó yapa.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ló fẹ́ di IG.
Wọ́n pọ̀.
Táwọn ò bá kúrò ńbẹ̀, báwo ni àwọn yẹn ṣe fẹ́ dì í?
Bóyá èdè.
Ẹ ti dì í for some times, ẹ fi ìbẹ̀lẹ̀ kẹ́kẹ́ lónìí. Ìgbà tó náà tún máa ṣe dísù lọ tún gbé wá. Ọ̀la tún jẹ́ ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, abẹ́. One love.
Bàbá Tinubu, ẹ pààrọ̀ lọ.
Báwo lọ?
Ẹ dó gbogbo wọn lọ.
Ọdẹ ẹ̀ sọ̀rọ̀.
Gbogbo àwọn Fúlàní tó bá ti ń ṣe bí olórí burúkú, ẹ fún wọn sí bí tábà.
Pátápátá, ẹ̀fọn
Ẹ fún wọn símú bíi tábà. Ẹ jẹ́ ká Amẹ́ríkà ṣọkọ fún wọn, ọmọ Yorùbá. Amẹ́ríkà, ohun tó ń fojú iná tó ń jó àwọn Fúlàní lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́.
Ó ní agbára.
Nísìnyí báyìí, ilé ẹjọ́ Amẹ́ríkà ó ti buwọ́lù, wọ́n ti dárúkọ àwọn àgbààgbà Fúlàní
Ẹ gbọ́.
Tó ń ṣàtìlẹ́yìn fún ìpànìyàn, ìjínigbé, ìfẹ̀mẹ́niṣòfò, àwọn tí ò jẹ́ ká ban tẹ́lẹ̀ ká ban ẹ̀ lọ́wọ́ àǹdí nonsense yẹn. Gbogbo wọn náà lè máa gbórúkọ wọn. Ẹni mi kọ́ lè ti máa gbọ́ pé ìyá tíṣà lájẹ́ kó má dàbí kó bí ẹjọ́ pọ̀. Ká tó bọ́ sí ìpele kejì, ẹjẹ́ àtúnṣáré dókè ọ̀hún.
Láàólà Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà. Nọ́mbà Láàólà Bitter Tea òun lẹ ti gbọ́ yẹn. Ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn bá kéré, ìwọ tó lè kọlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ìwọ tó fẹ́ àdódùn, ìwọ tí àrùn bá ẹ̀dá ọ́ bí ẹmọ ni wọ́n ṣe, kò bá jẹ́ at any type of disease, ẹ pè Láàólà Bitter Tea, nọ́mbà wọn nìyẹn.
Ẹ pè wọ́n.
Ìwọ tó lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ìwọ tí nǹkan ọmọkùnrin ojú tí ń ti ní báyìí lọ, tó fẹ́ jẹ́ kó tóbi láàrin ijọ́ 5, ijọ́ 7, tó fẹ́ kó wà bó ṣe fẹ́, tó bá dẹ̀ ti dé stage tó fẹ́ wà fi sílẹ̀, it's with natural herbs, kò sí chemical kankan. Nọ́mbà wọn nìyẹn. That is that about that. Ẹ ká padà síbi tá a ti ń bọ̀ now. Àwọn alágbára ilẹ̀ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ lọ ni wọ́n gbọ́dọ̀ yọ Ẹgbẹ́tókun. Bàbá Tinubu lè ṣe kí ni wọ́n gbọ́ gbé ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ni o.
Wọ́n yọ wọ́n, wọ́n sì fi ọmọ Yorùbá míì Bá ṣe fẹ́ nìyẹn.
Wọ́n yọ wọ́n. síbẹ̀. That's what we want.
Kò kọ̀ possible kí Yorùbá máa ṣe ìjọba lọ.
Ah, kò possible náà.
So tí Yorùbá ò bá ti lè máa ṣe ìjọba lọ, Nàìjíríà gbọ́dọ̀ pín.
A gbọ́dọ̀ pín náà, dandan ni, àwọn náà mọ̀.
Kóníkálukú máa lọ.
Everybody go by.
Torí àwa a ò lè sí lábẹ́ ìjọba ẹni tá a máa pa wá ń pakúpa.
Kò possible náà.
A sì ní àfẹ́ ìjọba tí wọ́n máa fẹ̀mí èèyàn ṣòfò tí ò ní lè sọ̀rọ̀.
Ah, kò possible.
Ẹ̀yin náà wò bó ṣe ń pa àwọn èèyàn káàkiri tá à ń sunkún.
Tá à pariwo.
Lóòótọ́, bàbá Tinubu lè máa fi bí ẹ̀rí nǹkan ṣe lọ tààrà, but wọ́n sì make a move. Ẹ lọ Kwara State. Ẹ wo, ẹ má jẹ́ ń lọ bẹ̀ yẹn kí má lọ ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn kọ́ má lè máa fi sí campaign fún Tinubu. Mo fi Ọlọ́run Elédùmarè búra fún yín.
Ah, campaign.
Mi ò gba àgbà ₦1, mi lè sọ tí yín ò tèmi o.
Ah, kí lẹ̀ ń sọ? Campaign kẹ̀? Ọmọ Yorùbá làwọn jà fún wọn.
Yorùbá.
Òun la àwa dúró fún.
Kóòtù ojíire.
Àwọn jà fún tiwa.
Ọmọ Odùduwà.
Ìjọba tá a fẹ́ nìyẹn.
Àtẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ ni, that is what we want.
A kì í ṣe olóṣèlú, àdé ní jẹ́ olóṣèlú láéláé. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ sólóyè Sunday Igboho, èèyàn lọ ọdún 5 lẹ́yìn odi.
Abẹ́
Bí Ojukwu ṣe ya wèrè tó nígbà tó ń ṣe Biafra war.
Kò lọ́dún kan àbọ̀.
Ọdún kan báwo? Kò ló 6 months lẹ́sà tó fi káwọ́ sókè.
Àti ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́? Àwọn àfiwé ẹ tó lọ́dún 5.
Olóyìnbó ò tún káwọ́ sókè o. Up till now wọn káwọ́ sókè.
Olóyìnbó.
Ṣùgbọ́n ẹ ká mọ̀ sínú mọ̀ síkùn, ẹ ká fi yẹn ká fi mọ bẹ́ẹ̀ yẹn.
Mọ̀ síkùn. That is it. Bẹ́ẹ̀ni.
Now, ọmọ Yorùbá, ó tún ti ṣẹlẹ̀ o. Nísìnyí, mo fẹ́ sáré dé ìpínlẹ̀ Ọ̀ṣun pa ẹ ìpínlẹ̀ Oǹdó.
Oǹdó.
Kí n dé pa. Gbogbo alamọ arákùnrin kan torúkọ ẹ̀ jẹ́ Ẹkúnjìmí Julius, ọmọ Oǹdó ni, tó jáde ńgbà kan tó allege ọ̀gá Àmọ̀tẹ́kùn wípé ó ń gbàbọ̀dè, ó ń ṣe gbá, ó ń ṣàwo.
Ẹkúnjìmí Julius. Àmọ̀tẹ́kùn.
Torí ẹ̀, àwọn táwọn ready àti ṣiṣẹ́, kò post àwọn lọ síbi tó yẹ kó post àwọn sí, pé bí àwọn kówó jẹ, bóyá allegedly, bóyá ó ń ta ammunition, ó ń sọ oríṣiríṣi oríṣiríṣi lọmọkùnrin yẹn sọ nígbà yẹn. Tẹ́ bá dẹ̀ wo àwọn ọ̀rọ̀ tó sọ, ó pè àwa ọmọ Yorùbá. Tó bá jẹ́ òótọ́ ló sọ, ó pè wá kó wá tú àṣírí yẹn. Tó bá jẹ́ lóòótọ́ ló sọ bọ̀, tó bá jẹ́rọ́ ni kò pè wá.
Pàápàá.
Nísìn, à ń gbọ́ pé torí pé ó tú àṣírí ọ̀gá Àmọ̀tẹ́kùn allegedly, àsílẹ̀ wọ́n declare wanted. Lẹ́yìn ọjọ́ 3 yẹn sìn, a tún gbọ́ pé ìyàwó ẹ̀ lánàá òde, àwọn NDLEA lọ gbé. Àwọn èèyàn tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí, wọ́n ní nítorí ọkọ ẹ̀ tí wọ́n ò rí wọ́n ṣe lọ gbé.
Pé gbogbo àwọn tí wọ́n jọ mú wọn, wọ́n ti fi gbogbo wọn sílẹ̀. Gbogbo alamọ̀ kan máa ń ta ògógóró ní ẹ̀dá wọn làjẹ́ lẹ́kìtì bẹ́ẹ̀ ní Oǹdó.
Wọ́n mọ̀ ta nìyà.
Nítorí tọ́pọ̀lọpọ̀ wọn ń ṣe láti fi máa survive nìyẹn for hundreds of years. Wọn náà ń di ẹ̀rí lọ kó wọn mọ kó wọn wá fóun sílẹ̀ nítorí ọkọ ẹ̀. Wọ́n ní tọkọ bá yọjú wọn ní fi allegedly. Tó bá jẹ́ pé lò ẹ̀yin tẹ́ bá mọ̀ ọ̀rọ̀ yẹn, tẹ́ mọ̀ dáadáa, tó jẹ́ pé bọ̀bọ̀ yẹn wà at fault, tó bá jẹ́ pé ó tú àṣírí ọ̀gá Àmọ̀tẹ́kùn, tó bá jẹ́ lóòótọ́ lọ̀gá Àmọ̀tẹ́kùn yẹn ń ṣe nǹkan tí ò dáa, tẹ̀dẹ̀ mọ̀ pẹ̀lẹ́ rí, ẹ pè mí. Àwọn àgbààgbà Yorùbá kan ti dìde, wọ́n náà ní interest nínú ọ̀rọ̀ Ẹkúnjùmí Julius. Ṣé Julius ni?
Julius ni.
Wọ́n náà ní interest nínú ọ̀rọ̀ ẹ̀.
Julius.
Sọ yìí tẹ́ bá mọ àwọn family ẹ̀ tàbá àwọn family ẹ̀ tó bá rí fídíò yìí, ẹ pè wọ́n kọ́ pè wá sórí +234 81 76 03 42 16 tàbí +229 57 74 79 70, +229 01, kẹ má bínú, báyìí ni mo fẹ́ tún pè, +229 01, mi fi 01 yẹn sí tẹ́lẹ̀, 57 74 79 70. WhatsApp number ni o, ẹ fi pè mí. Àwọn àgbàgbà Yorùbá kan ti pè mí, wọ́n náà wọ́n ní interest inú ọ̀rọ̀ ẹ̀ pé àwọn fẹ́ look into that matter. Tó bá jẹ́ pé bóyá wọ́n fẹ́ fìyà jẹ ni, àwọn máa dúró tì mímí kọ́kọ́ ò sí ní mì, á dẹ̀ di free man.
Free man ni o.
Tọ́gá Àmọ̀tẹ́kùn yẹn, tó bá yẹ pé lóòótọ́ kò parọ́ mọ́, torí a máa gbé lọ́ọ̀yà máa dìde.
Everybody.
Àwọn SAN tẹnu wọn gbó háúnháún.
Máa dìde. Wọ́n dìde.
Tẹ́yìn náà mọ̀ tó jẹ́ big people in Nigeria, wọ́n ṣetán láti ràn lọ́wọ́. Ẹ kàn sí wa. Ìyà gbọ́dọ̀ máa jà wá ọmọ Yorùbá pàǹsù tọrọ. Irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà, mo ti sòótọ́ rí tọ́wá ká mi mọ́lé o.
Abẹ́rẹ́. Yẹ kó rí bẹ́ẹ̀.
Mo ti sòótọ́ rí tí mo torí ẹ̀ sá kúrò lù.
Sọ yẹ kó rí bẹ́ẹ̀.
Nàìjíríà ti wá di orílẹ̀-èdè tó jẹ́ pé ìwọ tó bá sọ òtítọ́, ó tó ti di pé kó má lè súnlé mọ́. Ìwọ tó bá ń sọ òtítọ́, ó ti di pé kó má lè dúró nílùú mọ́, àfi tó bá yẹ pé bóyá ọkọ̀ ló gbá ń kó pé ẹ kọ́ pa ẹ máa pa ẹ, tó bá dẹ̀ pa ẹ náà lóòótọ́, kankan ò ní ṣẹlẹ̀.
Ló fẹ́ ṣẹlẹ̀ kò sí.
Ó kò kú sára.
Ọ̀, sáà.
So nǹkan tí brother Jimmy ṣe yẹn, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ wọ́n wà lórí ààrẹ o, bó ṣe sátọ̀ lọ farapamọ́ yẹn, èmi fọwọ́ sí i. Ẹ̀yin tẹ́ bá wá ní, ẹ̀yin tẹ́ bá jẹ́ family ẹ̀, ẹ kàn sí wa. Àwọn alágbára kan wà ní Nàìjíríà tó ní interest láti ràn lọ́wọ́ lórí ọ̀rọ̀ yẹn. Yọkúlú yọkúlú kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ sọ́lẹ̀, ọkọ yọké. Yọkúlú yọkúlú kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ sọ́lẹ̀, ọkọ ẹ ẹ ẹ ẹ. Ọmọ Yorùbá, tẹ́ bá rí El-Rufai nísìnyí, ẹ bá káàdùn.
Kí lẹ́yìn sọ yìí? Ó lágbára.
Kábíyèsí nínú karma is real.
Ọ̀nà ti Ah, kí ló dé?
Karma is real. Ẹni tó bá ní kò sí karma, kò sínú ayé yìí.
Kò sínú ayé o. Scammer.
El-Rufai, níbi tí ìyá yẹn jẹ́ dé, ó tún sue DSS báyìí, ó sue ICPC.
Níbo?
Bọ́ ṣe ń gbé ni wọ́n, bọ́ ṣe ń jùlẹ̀ ni wọ́n ṣe ń tún gbé. Ṣe lójú ayé mi ní sọ̀rọ̀ jù.
Ẹ Ojú ayé ló
Ẹ ṣáàjà máa ṣe dáadáa. Ẹ má gbàgbé o, èmi ọmọ yín Mass BT, mi ì sọ̀rọ̀ bí Yẹmí o, ò ń sọ̀rọ̀ èmi. Ẹ support mi. Ẹ ti ipa ti fẹ́ move sílé permanent ìsìn nísìn báyìí. Ghana mo wà báyìí, mo lè fẹ́ padà sílẹ̀ Yorùbá. Mo fẹ́ ṣí new studio. A máa ra àwọn equipment, a máa ra gbogbo ẹ̀. Mo need support yín.
Everything. Bẹ́ẹ̀ni, everything.
Ẹ support mi. Ẹ̀yin tó lọ́wọ́ bá bùkún fún, ẹ pè mí sórí +229 01 57 74 79 70. WhatsApp number mi nìyẹn.
Olè.
Tẹ́ bá dẹ̀ fẹ́ rán mi sí wọn náà, ẹ lè rán mi sí wọn with evidence, confirmation máa wà.
Zubel.
Bóyá bàbá ń fọmọ tó ẹlẹgbẹ́ ẹ ní 50,000, bá ń fún ní ₦1, wọn bá yín ṣe video call tàbí voice call, ẹ bá wọn sọ̀rọ̀.
Ìlú àlọ́.
Odò àgbò àkólè gbé ẹ̀dá.
Àṣẹ. Dáwọ̀.